Ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó jẹ́ pé òun náà ni ó ní àsìkò lọ́dọ̀, tó sì máa ń jẹ́ kí àsìkò kókò. Ìdí rèé tí ẹni tó jẹ́ aṣíwájú ọmọ ìlú Ìkòyí nílé lóko lódò lẹ́yìn odi, Ọ̀mọ̀wé Ahmed Kọ́lá Rahim, tí wọ́n fi ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ládéládé, lóyè lóyè tí wọ́n wá síbi ayẹyẹ àjọ̀dún Ìkòyí Day 2023, èyí tó wáyé ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023 tá wà yìí. Bàbá ní ká bá wọn dúpẹ́, wọ́n ní ká bá wọn dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n kópa ribiribi ìpamọ́nigbàgbé fún àṣeyọrí ọdún Ìkòyí Day 2023. Wọ́n ní ká bá wọn kí gbogbo ẹni tó wá, tó náwó, tó nára. Wọ́n ní ká bá wọn kí kábíyèsí aláyélúwà Ọba Taofik Iyọlá Àkàndé Mọ́rẹ́nigbadé Oyèbádé kínní, Olúkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ bàbá àtolórí wọn. Bákan náà, bàbá ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ kábíyèsí aláyélúwà olórí aládé gbogbo nílẹ̀ Oòduà, Ọba Adéyẹyè Ẹniìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọlọ́fin Àdìmúlà, àrólé Odùduwà, Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ẹni ká bá wọn kí bàbá wípé wọ́n ṣe, wọ́n kó àdúrótì, wọ́n kù fẹ́ tí wọ́n ní sí wa nílùú Ìkòyí Ọ̀ṣun. Aṣíwájú ọmọ ìlú Ìkòyí, Dr. Hamid Kọ́láwọlé Rahim, wọ́n ní ká bá wọn kí gbogbo ládéládé, lóyè lóyè tí wọ́n wà níkàlẹ̀ àtàwọn tí wọ́n ránṣẹ́ síbi ayẹyẹ Ìkòyí Day 2023. Bàbá ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Jackson Adeleke. Ní ká bá wọn dúpẹ́ o. Bàbá tẹ̀síwájú, wọ́n ní ká bá wọn dúpẹ́, ká bá wọn dúpẹ́ lọ́wọ́ Sẹ́nitọ̀ Lérè Kamaldeen Oyèwùmí tí wọ́n jẹ́ sẹ́nitọ̀ tó ń sojú Ọ̀ṣun West. Wọ́n wá ní ká tún bá wọn dúpẹ́ lọ́wọ́ Professor Akin Emmanuel Àbáyọ̀mí tí wọ́n jẹ́ chairman of the day Ìkòyí Day 2023. Professor Akin Àbáyọ̀mí tí wọ́n jẹ́ kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín o, wọ́n lẹ́ẹ̀ṣẹ̀. Bákan náà, bàbá ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ chairperson of the day, Mrs. Taibat Ọ̀dẹ́dẹ́lé, ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá wa tẹ̀síwájú, aláwọn dúpẹ́ gidigidi lọ́wọ́ President General gbogbo ọmọ ìlú Ìkòyí nílé àti lókè òkun, bàbá wa Alhaji Tìámíyù Ìsọ̀lá Bello. Wọn là dúpẹ́ o wípé àgbà yín yóò túnbọ̀ dálẹ́, wọn lámọ̀ rí yín bá o. Ọ̀mọ̀wé Aṣíwájú Ahmed Kọ́láwọlé Rahim, wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóṣèlú tí wọ́n wá, kọmíṣánná ní o, ọ̀nàrẹ́bù ní o. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún ìfẹ́ tẹ́ ẹ ní sí ìlú Ìkòyí. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ Olúkòyí in Council, ìyẹn àwọn olóyè ìlú, baálẹ̀ baálé, balógun balógun, a ní ká dúpẹ́ lọ́wọ́ yín gan o. Bàbá láwọn ò gbàgbé àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn olókoòwò, àwọn onílé iṣẹ́. A ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín o wípé ẹ kú àdúrótì. Aláwọn ò gbàgbé àwọn bàbá lọ́jà àtàwọn ìyá lọ́jà nílùú Ìkòyí Ọ̀ṣun. Aláwọn dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Bákan náà wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Olúkòyí Royal Ambassador tí Ọ̀túnba Táíwò Awóníyì Smith tí wọ́n jẹ́ alága wọn. Aláwọn dúpẹ́ lọ́wọ́ yín o wípé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì ìlú Ìkòyí ní gbogbo ìgbà. Bàbá wa ní ọpẹ́ àwọn ò tí ì tó táwọn ò bá dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ tí wọ́n ṣe ètò ayẹyẹ Ìkòyí Day 2023 tọdún yìí, bẹ̀rẹ̀ látòrí ẹni tó jẹ́ alága ìgbìmọ̀, Ọ̀gbẹ́ni Gbénga Akínpẹ̀lú. Wọ́n láwọn kí yín pé ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ kú gbìyànjú, ẹ kú ìfọmọnìyàn ṣe. Bàbá wa ṣe ládùúrà, ìyẹn aṣíwájú Ọ̀mọ̀wé Ahmed Kọ́láwọlé Rahim tí wọ́n jẹ́ community leader fún ìlú Ìkòyí Ọ̀ṣun. Wọn láwọn dúpẹ́ o, báwọn sì ṣe ládùúrà wípé ayọ̀, ìdùnnú, àlàáfíà, ọlá ni a fi jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.